Yes. Ọ̀rọ̀ nípa Emefiele ni mo fẹ́ dá sí, torí àwọn èèyàn kọ́kọ́ wò mí, wọ́n ní à ṣé àwùjọ wa, àwa society ò ní bá wọn dá sí nǹkan tó ń lọ ńlẹ̀? Mo ní màá dá sí. Mo ní mò ń kó léètì, mò ń kó gbogbo ẹ̀ jọ ni, gbogbo ẹ̀ ni mo wá ti kó wá fún yín. Ṣé ẹ rí Emefiele yẹn? Tẹ́ ẹ bá fẹ́ mọ òótọ́ ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi wo fídíò yìí, kẹ́ dẹ̀ bá mi share audio tí mo máa play lẹ́yìn tí mo bá sọ ọ̀rọ̀ ilé yìí tán. Kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ ná, kẹ́ ẹ wá sọ fún mi nǹkan tó ṣẹlẹ̀, bó ṣe bí wọ́n ṣe ń mú fowó, bí Emefiele ṣe ń mú fowó. Àkọ́kọ́, ọkùnrin yìí máa jáde. Ṣé ẹ mọ̀ pé òun náà fẹ́ bá wọn dìbò, ó fẹ́ di president? Ìgbà tó rí pé àyè ò sí, bọ̀dá mà pàlùdà, ló bá kó àwọn mọ́tò tó ti rà sílẹ̀ tó ti fẹ́ fi ṣe èmi ní ìpolongo ìbò ẹ̀, ló bá kó àwọn yẹn, ló kó wọn lọ fún wọn ní ibi tó ti wá ní àwọn ará East. Ó ṣàdá mọ́tò yẹn fún wọn, kán tún bẹ̀rẹ̀ sí ń para wọn, kán máa jagun bẹ̀. Ẹ wá ní àwọn kan wá ní bóyá kò mọ̀ nípa terrorism. Gbogbo èmi ní ẹ̀sùn adàlúláàmú tí wọ́n fi kan ọkùnrin yìí pátápátá, evidence ó ní àwọn DSS ń ṣe lọ́wọ́, tó dẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ máa ṣojú èmi àtiwọ́. Èpè ọmọdé, èpè àgbà, èpè inú oyún, ìyà tó fi jẹ́ èmi yìí gangan gangan gangan, èpè gbogbo wa báyìí, òun ló mú Emefiele. Emefiele òun ló mú ẹni tó ń wò yànyànyànyàn bí ẹni tí ò ní kú, bí ẹni pé ọ̀run jìnnà. Àìmọye atrocities ni ọkùnrin yìí ti commit. Gbogbo àwọn nǹkan tó ṣe tó ṣe tó ṣe, ìwọ̀nba fídíò, fọ́nrán fídíò tá a rí nínú wọn, òun la fẹ́ kẹ́ wò lórí ètò yìí, lórí our society, lórí àwùjọ wa, kẹ́ mọ̀ bó ṣe ń lọ. Emefiele ò lè bọ́ ń bẹ̀, kò lè bọ́ ń bẹ̀ lọ́tẹ̀ yìí, torí ó fìyà jẹ ọmọdé, ó fìyà jẹ oyún inú, ó fìyà jẹ ọmọdé, ó fìyà jẹ àgbà, ó fìyà jẹ ọkùnrin. Àìmọye ẹ̀mí ló bọ́ sí ọ̀rọ̀ Emefiele yìí. Ẹ̀yin náà ẹ gbọ́ adúrú owó tí ọkùnrin yìí ń pè, tó ń pè lórí fóònù, tó ń transfer síra wọn. Ẹ̀yin náà ẹ gbọ́.